While Benue's attack was trending yesterday, Iyabo Ojo gave it to Kemi Olunloyo, and what's this woman name again that normally, okay, Lizzy Anjorin. Hey, she gave it to them, she gave it to them woto woto.
Tó bá jẹ́ pé ní tòótọ́ èmi Ìyábọ̀ Mọ́lúbùnmi Fẹ́túgà mo mọ̀ nípa bí ìwọ Kẹ́mi Olúnlọ́yọ̀ olórí burúkú yìí ṣe lọ sẹ́wọ̀n, gbogbo èpè tó bá ṣẹ́ fún èmi àtàwọn ọmọ mi àti táwọn àwọn ẹlẹ́gbẹ́ bá ṣẹ́ àárọ̀ lé mi lórí tọmọtọmọ. Ṣùgbọ́n tí kò bá rí bẹ́ẹ̀, tó bá jẹ́ pé bó ṣe lọ sẹ́wọ̀n yẹn kò ń ṣọwọ́ mi, sórí gbogbo èpè pátá tí ìwọ àtàwọn tí ẹ bá ń ṣẹ́ fáwọn ọmọ mi, ó máa máa dà lé ẹ lórí ni. Tó bá jẹ́ pé èmi Ìyábọ̀ yìí, èmi Ìyábọ̀ Mọ́lúbùnmi Fẹ́túgà yìí, tó bá jẹ́ pé èmi Ìyábọ̀ ni Gistlover, gbogbo èpè pátápátá tẹ bá ń ṣẹ́ lé mi àtàwọn ọmọ mi, ó máa rọ̀ mọ́ mi lórí, mọ́ ìrandíran mi, mọ́ ọmọ mi. Ṣùgbọ́n tí kò bá rí bẹ́ẹ̀, gbogbo èpè tẹ bá ti ń ṣẹ́ báyìí, ó máa máa jẹ́ tiyín ni. Ìdààmú ó máa máa jẹ́ tiyín. Ìbànújẹ́ ó máa máa jẹ́ tiyín. Ẹ̀sín ayé ó máa máa jẹ́ tiyín. Àdàbí tó bá jẹ́ pé gbogbo nǹkan tẹ̀ ń sọ pátá nípa mi tó bá jẹ́ òótọ́ ni. Gbogbo tó bá wá ń rò sí àwọn ọmọ tèmi, èmi Ìyábọ̀ Mọ́lúbùnmi Fẹ́túgà ni mo sọ, ó máa padà jẹ́ títí ẹ̀ tàwọn ọmọ àti gbogbo ìrandíran ẹ̀ pátá. Gbogbo ibikíbi tó bá ń rò láti máa borúkọ èmi Ìyábọ̀ dé jẹ́ dé, àkàkàkàkà, ayé ìrandíran ẹ̀ máa máa bàjẹ́ lọ sí mi.
Attack, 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 attack.
Now, Kem Kem, number one, I can never, ever respect you again. Never. Because you've lost that respect ever since you decided to start coming for my children. Now, the first time I called you out many years ago was because you were cursing on my kids. Kemi, you wrote something about me involving someone, and that person, that pastor you involved, sent you to prison. You and I know who sent you to prison. It's not possible for me to send you to prison without having filed a case, without having employed a lawyer. My lawyer never was there. I was never there. I don't know the courts they took you to. I don't know what happened. If you defame someone and they call upon that person that was defamed to say, this person defamed you, write your statements. The police are not going to ask you to say it word. They're not going to ask you to say it word for word. You need to pencil it down, right? And then you say, oh yes, this was said about me and I don't know anything about it. That is not sending you to prison. Stop manipulating people. The said man of God sent you to prison. And you came out publicly to apologize to him on his pulpit. You said someone sent you a fake letter, a fake letter through my phone. I don't know how sickening that can get. And not for once, not for once did you even do your investigation right to find out what this person has said. Having to revisit this story over and over again is just sickening. And I have tried to just ignore you. You said I called on your children. That's why you're coming for my daughter. But have you forgotten that you came out publicly to say I was arrested? And people started sending me messages. And I was on location. I was filming one of my productions for YouTube.
And I did a letter for your children to take care of you, because that is what you need. You need care. You live a very pathetic life. Your story is pathetic. And you know one of the problems, because I have tried to study you, one of the problems is that you lacked love. You were never, you see, you cannot give what you do not have. You don't have love. So how can you give love? How can you give what you don't have? And that's why you pick on people and you call it journalism without proof. You think that you can just sit down and say things and people will just believe you're saying without you having evidence and proof of what you are saying. Then you come up with the idea is, oh, I'm going to release the evidence so time. I'm going to release the video so sometime. I'm going to, and then when at the end of the day, there's nothing for you to release. We know your story. Or the worst thing, you just come out and say, your sources said, your reliable sources said, your investigative, this is a so time, date, so, you just come and speak badabash. You come out and speak badabash. It was Toyin Lawani that made me forgive you the first time. Because you called and you apologized to me through Toyin. And they begged me, Toyin begged me, because she styled you that year to come for your birthday, which I did come. Brought you a gift. You said you once needed your money to buy drugs. I sent you money. Was it 100K or so? You said I sent you money for what? You are nothing but a pathetic loser. You have failed on all levels. I'm here to talk to you, Tony. Sorry, I said Tony. Kem Kem. I'm here to talk to you. You are a failure. You are a failure. What do you have nothing. And that is why you try to bring people down. That is why you target people to bring down. Let us put all the cards on the table and let us lay it out one by one. And let's see. The only thing that you have above me is age. And age is just a number. Because it is not how far, but how well. You are a very sorry case. And there's a saying that says it, that what you do unto your parents, your children will do same unto you. That is why you're not being cared for. You're not being cared for. Because check it out now. The only thing you've ever done to your parents is to destroy and tarnish and pull them down, even till after his death. And that's why they don't care for you. They can't, and you will continue to be in exile. You will continue to hide. You will continue to hide because you're a terrible person. You don't have a life. I don't care how worse you try to paint me. I don't care how worse you think my life is. My life is far better than yours. My story is far better than yours. You can. Because let's lay the cards on the table. I have 2 kids for one man. You have 3 kids for 3 different men. And then you come out and talk about who slept with who and who did. You are nǹkan tó ń pè ní àṣẹgbà.
Eléyìí ò ṣaṣẹ́wó, aṣẹ́ yàdàyàdà, aṣẹ́ rádaràda, aṣẹ́ yàkàyàkà, olórí burúkú, ìyá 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 àrànà tí ò lè dúró tọmọ, tọ́jú ọmọ, because tó bá ráyè láti tọ́jú àwọn ọmọ ẹ̀, ò ní ráyè tọmọ lọ́mọ. Tó bá ráyè láti jókòó tọ́jú àwọn ọmọ tó bí nínú ara ẹ̀, ò ní máa wish bad lórí ọmọ ọlọ́mọ. Ò ní hide. You will not hide under the guise of blogging and be destroying other people's children. Tí èèyàn bá ń tètè bímọ, ó yẹ kó bírú èmi kẹ́mkẹ́m ṣọmọba ṣọmọ pé kí wá Priscilla wá jẹ́ granddaughter ẹ̀, ṣùgbọ́n torí pé ayé ẹ̀ ti bàjẹ́, nítorí pé olórí burúkú ni ẹ́, wàá jókòó, ẹni tó kọ́ ẹ kó fi ṣe ọmọ ọmọ, wàá máa kọ̀ọ̀kan nípa ẹ̀. Àló máa máa sá kiri ọjọ́ ayé ẹ̀ níṣẹ́, ó máa máa sá pamọ́ ni o, torí wọ́n bí kan nípọn èrè kò jáde síta. Bí mo ṣe jáde, kò sọ pé yes, mo gbé ní Lekki, mo gbé ní Lekki County. Ò lè wọ́n bí èrè, torí pé o mọ̀ pé gbogbo nǹkan tó máa ń sọ nípa àwọn èèyàn, o mọ̀ pé irọ́ ni. O mọ̀ pé abatara tiẹ̀ jẹ́ àti ìrandíran ẹ̀ òun ni ẹ́. Kò yẹ bẹ́ẹ̀ yẹn. Abatara ẹni jẹ́, ó máa tọrọ kú ni, ó máa ṣẹ̀sín kú ni, ó ò lè rí ìtọ́jú torí ègún ni fún ẹ. Kò yẹ bẹ́ẹ̀ yẹn. Ohun tó fojú àwọn òbí ẹ rí, àwọn, in fact, ojú tí ẹ sì máa rí tó máa worst jù yẹn lọ. Òun jókòó, òun sọ̀rọ̀ ti tèmi, ó mọ nǹkan mo fi jù ẹ lọ. Ẹ journalism kìíní kan, journalism ìsọnù, journalism irọ́, ó ní PTSD ìsọnù. Gbogbo wa la ní monopoly of madness, a kàn ń tọ́jú ẹ̀ sára, à ń wò pé àgbà tí ń dé, àwọn kankan wà tí èèyàn gbọ́dọ̀ máa ṣe mọ́. Kò yé ẹ bó ṣorí. Tó o bá sọ̀rọ̀ mi, ò lè jẹun, torí àtọ̀rọ̀ bára ni. Tó o bá sọ̀rọ̀ mi, báwo ló ṣe fẹ́ ní traffic lórí page ẹ̀? Fídíò tí mo rá ń ṣe yìí, ó mọ iye owó tó máa fún ẹ, ṣùgbọ́n ẹ owó pẹ̀lú ègún ni, owó pẹ̀lú èpè ni. Gbogbo tó bá wá ń rò sí àwọn ọmọ tèmi, èmi Ìyábọ̀ Olúbùnmi Fẹ́túgà ni mo sọ, ó máa padà jẹ́ ti tiẹ̀, tàwọn ọmọ àti gbogbo ìrandíran ẹ̀ pátá. Gbogbo ibikíbi tó bá ń rò láti máa borúkọ èmi Ìyábọ̀ jẹ́ dé, àkàkàkàkà, ayé ìrandíran ẹ̀ máa bàjẹ́ lọ sí ni. Gbogbo ibikíbi Ọlọ́run pín kínní, ó pín fọlúkálùkù ni, ṣùgbọ́n sórí làákàyè tiẹ̀, ó dorí kodò báyìí. Kíyàn wá ibà rò dáadáa, like you should be almost 60 or no more than 6, because I'm not really even following your story like that anymore. I don't know your age anymore, but I know you're an elderly person. Ó yẹ kó jókòó, kọ́mọ kínní máa gbé wá, kíkejì gbé wá, kíkẹta gbé wá. Ó ṣe ní máa ro burúkú sí ọmọ làkejì nígbà tẹ́ pé rere ọkàn ẹ rí. Ó rẹ́ni nífẹ̀ẹ́. Ẹ wò, ẹ ṣépè fún un. Ó rẹ́ni, ó rẹ́, because tó bá rẹ́ni nífẹ̀ẹ́ ni, wàá ti yógun jà. Tó bá rẹ́ni nífẹ̀ẹ́ ni, ò ní máa ṣe gbogbo bó ṣe ń ṣe tó ń ṣe bí àgbà, kò tẹ̀ ṣe kó ń ṣe bí àgbàyà.
Tó ń hùwà àgbàyà, torí àgbàyà yẹn, àgbàyà òfò, àgbàyà rádaràda. Wà tọdún ọdún yìí tó ti ń bá bọ̀, mo kọ́kọ́ yí orúkọ ẹ láti Àǹtí Kẹ́mi, mo fi sí Kẹ́mkẹ́m. Ó pé mo ti wá yọ àǹtí yẹn kúrò, mo ti ń pè ní Kẹ́mkẹ́m. Sórí pé o ti ń tẹ́, tó bá yà wá máa jẹ́ Kẹ́m